Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín ní òwúrọ̀ yìí. Ẹlẹ́rìí ìpín, ọba àwọn ọba tó bá jayé. A gbé yín ga lówùúrọ̀ yìí. Olúwa, gba ọpẹ́ wa. Ẹ̀mí mọ́, gba ìyìn wa. Ẹ jẹ́ ká lọ gbàdúrà, ẹ jẹ́ ká lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Alààyè ọkàn ló ń yin Ọlọ́run. Òkú tó ti kú kò lè yìn. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní òwúrọ̀ yìí. Ọba tó mú wa sùn ní alẹ́ àná, tó mú wa jí ní àwúrọ̀ yìí. Ẹ jẹ́ ká lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àdúrà. Ọba àwọn ọba, gbé yín ga, fògo fún yín. A gbé yín ga, ọba tó fún wa lórí ọ̀fẹ́ láti sùn ní àná, jí ní òwúrọ̀ yìí. Ẹ̀yin la gbé ga. Ọ̀pọ̀ ló ti kú, ọ̀pọ̀ òjò ló rọ̀ níwọ̀nba alẹ́ àná tí ilẹ̀ ti fà mu. A gbé yín ga, fògo forúkọ yín. Bàbá mímọ́, gba ọpẹ́ wa. Ẹ̀mí àwọn wòlíì, gba ìyìn wa. A gbé yín ga nítorí pé ẹ̀yin Ọlọ́run wa. Ògo ni forúkọ. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tó mú wa wá níjẹjọ, tó tún mú wa wá síbí báyìí, tójú wa tó pèlè. Wọn ò sọ pé ká dúró ìṣẹ́jú kan ní òwúrọ̀ yìí. Ẹ jẹ́ ká dúpẹ́. Ẹ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gẹ́gẹ́ bí ẹ̀mí bá ṣe darí. Ẹ máa dúpẹ́ nǹkan tọ́lọ́run ṣe fún yín lówùúrọ̀ yìí. Ẹ tú ọ̀rọ̀ yín, ẹ tú jáde láti ẹnu yín. Ẹ jẹ́ kí Ọlọ́run mọ̀ wípé ọmọ tó more ni wá. Olúwo ṣeun. A gbé yín ga láti ìjẹjọ. A ò débí yìí lówùúrọ̀ yìí ká wá dúró ìṣẹ́jú kan. A fògo fún orúkọ Olúwa. Ọ̀pọ̀ òjò ló rọ̀ tí ilẹ̀ ti fà mu. A gbé yín ga nítorí pé ẹ dá wa sí tilétilé, tọmọtọmọ, tẹbítẹbí, taratara, àrógun àsárépè. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore tí Olúwa ṣe. Gbogbo wa la ti wa mọ́tò káàkiri. A dúpẹ́. Accident lọ́tún lósì, ẹ jẹ́ kó kọlu, ẹ jẹ́ kó jẹ́ ìpín títí wa. Ẹ jẹ́ ká dúpẹ́, ẹ jẹ́ ká dúpẹ́, ẹ jẹ́ ká dúpẹ́. Ẹ jẹ́ ká ṣe bí ọmọ, ẹ jẹ́ ká hùwà bí ọmọ tó mọ oore ní òwúrọ̀ yìí. Olúwa o ṣeun fún oore rẹ lórí wa, fún ìpamọ́. Ilé ò já mọ́ wa lórí, iná ò jó wa mọ́lé, ìbọn àmọ́mọ́yìn kò bá wa, kò bá wọn mọ́ wa, wọn ò gbé pósí ọmọ ká wa mọ́lé. Ẹ dúpẹ́. Ẹ jẹ́ kó rí àwọn ọmọ wa kó gbàbọ̀dé, orí àwa náà ò gbàbọ̀dé. Wọn ò ṣiṣẹ́ ṣe, wọn ò ṣìwé kà, wọn ò kàwé yí lórí, wọn ò ru ọmọ wa ká. A ò lọ pàdé àwọn ọmọ wa ní mọ́ṣúárì. Olúwa ṣeun. Wọn ò pín ṣọ́ọ̀ṣì sí mẹ́ta. Obìnrin, ẹ lọ dúró, ẹ̀yin set ilẹ̀ máa lọ dúró sílé ẹ̀ lénìí o. Ẹ jẹ́ kírú ẹ̀ kó ṣẹlẹ̀ sí wa. Ẹ̀yin set wo lẹ máa lọ lọ́dún lọ́sẹ̀ tó ń bọ̀? Ẹ jẹ́ kó ṣẹlẹ̀ sí wa. Kìkì báyìí ńṣẹlẹ̀ ń jẹ́ káwọn aláboyún wá finú ṣoyún. Ẹ ń jẹ́ káwọn aláboyún ó bí wẹ́rẹ́. Àwọn àgàn wọ́n ń tọwọ́ ọwọ́ wọn ti bọ inú osùn, wọ́n fi ń pa ọmọ lára. Olúwa o ṣeun. Ẹ sọ̀rọ̀ dídùn kórí Ọlọ́run ó lè wù ní òwúrọ̀ yìí. Ẹ kọrin dídùn sí Olúwa. Ẹ dúpẹ́. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Oore rẹ̀ pọ̀ jọjọ lórí wa. Oúnjẹ tẹ́lòmíì jẹ tó jẹ tó fi dọ́sípítù, àwa ń jẹ, ara wa ń dán. Ìrìn tẹ́lòmíì rìn tó ń parí ẹ̀mí ẹ̀ sí, àwa ń rìn láàrin ìyè, à ń jáde láyọ̀, à ń wọlé láyọ̀. Wọn ò tí ì jọ yìí mọ́ wa lórí. A ò wá ẹnìkankan tì. Wọn ò pè wá láti ìlú wa pé wọ́n ti gbé ẹnìkankan pa, pé ẹ máa lọ dáwó, wọ́n ti gbé ẹnìkan pamọ́ o. Ẹ ò jẹ́ kó ṣẹlẹ̀. A dúpẹ́. Ẹ jẹ́ ká dúpẹ́ gidigidi gan gẹ́gẹ́ bí ọmọ tó more. Ẹ yìn Ọlọ́run, ẹ kọrin dídùn sí Olúwa. Bẹ́ẹ̀ mi bá ṣe darí, ẹ bá Ọlọ́run sọ̀rọ̀, ẹ dúpẹ́. Ní gbogbo ọ̀nà ló fi dára sí wa. Ọba tó fẹ́ wa ni, ọba tó nífẹ̀ẹ́ wa ju báwa gan ṣe nífẹ̀ẹ́ lọ. Kò wo tẹ̀ṣẹ̀ wa, kò wo tiwa wa. Ó ń dá wa láre, ó ń pa wá mọ́, ó ń pèsè fún wa. A ò rìn òwò. Àwọn ọmọ wa láṣọ wa. Ẹ jẹ́ káyé tú wa sí òwò. Ẹ jẹ́ káyé gbaṣọ mọ́ wa lára. Ìpè tó ń dún lórí aago ta ò ní dúró mú aṣọ. Ah, wèrè abiyamọ ò wọlé tọ̀ wá. O ṣé Olódùmarè, alágbára gíga, o ṣeun lówùúrọ̀ yìí. Ẹ̀ ń jẹ́ ká máa pẹ́, ká máa pọ̀ sí ni, ẹ jẹ́ ká dínkù. Ẹ ṣé, ògo ní forúkọ mímọ́ yín. Gbogbo ẹ̀ṣẹ̀ pátá, ẹ jẹ́ ká lọ tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Tá a bá sọ pé àwa kò dẹ́ṣẹ̀, à ń tan ara wa jẹ ni. Ní gbogbo ọ̀nà ká tó débí ní òwúrọ̀ yìí, a ti dẹ́ṣẹ̀. Bẹ́yẹ́ nìkan ló fẹ́ kọlù, ẹ máa wọlé yìí, ó fẹ́ kọlù mi àbórí à nǹkan kan náà ni ẹ̀ṣẹ̀ ni. Ẹ jẹ́ ká tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run.
Pé k'Olúwa kó dárí gbogbo ẹ̀ṣẹ̀ wa jì wá. Ẹ jẹ́ ká béèrè fún ẹ̀mí mímọ́ ní òwúrọ̀ yìí. Ẹ̀mí mímọ́ tó máa darí wa, tó máa darí wa nínú ìsìn ti èní. Gbogbo àwọn tó fẹ́ lò lórí òkè yìí, ẹ̀mí mímọ́ tó máa darí gbogbo àwọn tó wà ní ẹ́ńjìrò, àwọn tó máa kọrin, àwọn tó máa wàásù, tó máa ka ọ̀rọ̀ rẹ̀. Kí ẹ̀mí mímọ́ kó darí wa ní òwúrọ̀ yìí. Ẹ sọ fún Ọlọ́run. Agbára ẹ̀mí mímọ́ kó sọ̀kalẹ̀ sínú ayé ẹnìkan. Agbára àdúrà téèyàn fi gbàdúrà àgbà yege, k'Olúwa kó jogún ẹ̀ fún wa ní òwúrọ̀ yìí. Ẹ gbàdúrà, ẹ béèrè fún agbára kí Olúwa kó gbé wa wọ̀ bí ẹ̀wù lówùúrọ̀ yìí, k'Olúwa kó dá wa láre, kó ṣe tiwa láṣẹ pé. Ẹ sọ fún Ọlọ́run. Gbogbo gbọ̀ngàn yìí pátá kó gbaná jẹ. Ẹ sọ fún Ọlọ́run wípé kí Olúwa kó dá wa láre ní òwúrọ̀ yìí, ká lọ sílé pẹ̀lú ìdáláre, kójú má ṣe ti ẹnì kankan, ká má gbàdúrà àgbàtì lénìí. K'Olúwa kó dá wa, kó mú àdúrà wa sí, kó mú lọ sílé àṣẹ. Ẹ jẹ́ ká gbàdúrà, ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run. Àwọn gbogbo àwa tó fẹ́ lò lénìí, k'Olúwa kó lo gbogbo wa fún ògo rẹ̀, ká má ṣe ní ti ara wa. Olúwa gbàkóso. Àwa sí bíbá ilé ní láti ṣí ilé mímọ́ yìí ní orúkọ Olúwa. Ẹ gbàdúrà. Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká gbàdúrà fún orílẹ̀-èdè tá a wà yìí, kí ogun kó má ṣe ṣẹlẹ̀, kí wàhálà kó má ṣe ṣẹlẹ̀, ogun ẹ padà sílùú yín kó má ṣẹlẹ̀ sí wa. Ohun tó máa ṣẹlẹ̀ tó máa sọ pé gbogbo ẹ̀yin tẹ́ ò tí ì níwèé, ó yẹ ẹ gba ìwé yín, ó yẹ ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run pé nǹkan tí à ń fẹ́ nìyẹn. Nítorí ó sọ pé ká béèrè, àwa yóò rí gbà. Ó ní ká kànkùn, òun yóò ṣílẹ̀kùn fún wa. Ọmọ tí ó bá béèrè nǹkan lọ́wọ́ bàbá ẹ̀ ni bàbá ẹ̀ mọ̀ pé òun máa fún ní nǹkan o. Ẹ jẹ́ ká béèrè. Amnesty là ń béèrè nílùú yìí, kó Olódùmarè kó jẹ́ kó ṣẹlẹ̀. Ogun má jẹ́ ó ṣẹlẹ̀. Nàìjíríà bá wa dáwọ́lé, ẹ̀mí mọ́ kó gbàkóso. Gbogbo ohun ẹ̀rù tó wà nílùú Nàìjíríà, k'Olúwa bá wa ká jóná. Ẹ gbàdúrà. Ògo ni forúkọ Olúwa. Wọ́n ní ẹ gbé orí yín sókè ẹ̀yin ẹnu ọ̀nà, kí ọba ògo kó wọnú ilé yìí wá ní òwúrọ̀ yìí, kó mú gbogbo àdúrà wa lọ sí ilé àṣẹ. Jésù Olúwa wa. A ó lọ ka orin Dáfídì 91. Ẹ jẹ́ ká máa ṣàmì níbi tó bá ti yẹ. Ẹni tí ó jókòó ní ibi ìkọ̀kọ̀ Ọ̀gá ògo ni yóò máa gbé abẹ́ òjìji Olódùmarè. Àwa yóò wí fún Ọlọ́run pé ìwọ lé ààbò àti odi wa, Ọlọ́run wa, ẹni tí àwa gbẹ́kẹ̀lé. Nítòótọ́ òun ó gbà wá nínú ìgbèkùn àwọn pẹyẹpẹyẹ àti nínú àjàkálẹ̀ àrùn búburú. Yóò fi ìyẹ́ rẹ̀ bò wá, abẹ́ ìyẹ́ apá rẹ̀ ni àwa ó sì gbẹ́kẹ̀lé. Òtítọ́ rẹ̀ ni yóò ṣe asà àti àpáta wa. Àwa kì yóò bẹ̀rù nítorí ẹ̀rù òru, àti fún ọfà tí ń fò lí ọ̀sán, tàbí fún àjàkálẹ̀ àrùn tí ń rìn kiri lókùnkùn, tàbí fún ìparun tí ń run ní ọ̀sán gangan. Ẹgbẹ̀rún yóò ṣubú ní ẹ̀gbẹ́ wa, àti ẹgbàárún lí apá ọ̀tún wa, ṣùgbọ́n kì yóò súnmọ́ ọ̀dọ̀ wa. Kìkì ojú wa ni àwa yóò máa fi rí i, tí yóò sì máa fi wo èrè àwọn ènìyàn búburú. Nítorí àwa ìwọ Olúwa ní í ṣe ààbò wa. Wọ́n ti fi ọ̀gá ògo ṣe ibùgbé wa. Búburú kan kì yóò ṣubú lù wá, bẹ́ẹ̀ ni àrùnkárùn kì yóò sún mọ́ ilé wa. Nítorí tí yóò fi àṣẹ fún àwọn áńgẹ́lì rẹ̀ nítorí wa láti pa wá mọ́ lí ọ̀nà rẹ̀ gbogbo. Wọ́n ó gbé wa sókè lí ọwọ́ wọn, Kí wọn kí ó má bàa fi ẹsẹ̀, ká má bàa fi ẹsẹ̀ gún òkúta. Àwa ó kọjá lórí kìnìún àti pamọ́lẹ̀, ẹgbọrọ kìnìún àti ejò ńlá ni àwa yóò fi ẹsẹ̀ tẹ̀ mọ́lẹ̀, nítorí tí ó fẹ́ ìfẹ́ rẹ̀ sí wa. Nítorí náà li àwa ó ṣe gbà á, òun yóò ṣe gbà wá. Ẹ̀mí àwa ó gbé lékè, nítorí tí a mọ orúkọ rẹ̀. Àwa ó pe orúkọ rẹ̀, òun yóò dá wa lóhùn. Òun yóò pẹ̀lú wa nínú ìpọ́njú. Òun ó gbà wá, àwa ó sì bu ọlá fún un. Ẹ̀mí gígùn li Olúwa yóò fi ta wá lọ́rẹ, yóò sì fi ìgbàlà rẹ̀ hàn wá. Bàbá, ní orúkọ Jésù, Olúwa máa bá wa lọ lénìí. Olúwa gba àkóso gbogbo, ká lọ sílé wa pẹ̀lú ìdáláre. Jésù Olúwa wa. Praise the Lord.
Ó ṣeun tuntun láyé mi, kò dáwọ́ dúró. Àánú ni mo rí gbà. Ó ṣeun Máa tẹ̀síwájú nígbà tá a máa kọrin láti inú ìwé orin wa, hymn number 110. Yìn Olúwa, ẹ gbéga, hallelujah. Ènìyàn mímọ́ láyé, hallelujah. Áńgẹ́lì tó yí tẹ̀rẹ̀ ká, hallelujah. Gbogbo ẹ̀yin àyànfẹ́ rẹ̀, hallelujah.
Ọwọ́ wa ká máa yin Ọlọ́run ọ̀gá ògo. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní yìn ín fún oore èyí tó ṣe fún wa ní òwúrọ̀ yìí. Ọba tó pa wá mọ́, ọba tó dá wa sí, ọba tó jẹ́ ká rí ọjọ́ òní ní ayọ̀ àti àlàáfíà. Ọ̀pọ̀ lájọ sùn ní àná, ṣùgbọ́n lówùúrọ̀ yìí wọn ò jí sí ilẹ̀ alààyè. A ò fi yọ̀ wọ́n, a fi ń gbé orúkọ Olúwa ga ni. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní fi ìyìn fún, ká bẹ̀rẹ̀ sí ní fún ògo fún orúkọ rẹ̀, nítorí òun lọ́pẹ́ tọ́ sí, òun ni ìyìn tọ́ sí. Ọ̀pọ̀lọpọ̀ ló wà lẹ́wọ̀n, ọ̀pọ̀lọpọ̀ ló wà lọ́sípítù, ṣùgbọ́n àwa wà nílé Olúwa ní òwúrọ̀ yìí láti yìn ín. A gbé apá wa, ó ṣeé gbé, a gbé ẹsẹ̀, ó ṣeé gbé, a la ẹnu wa, à ń mí. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ ẹ̀ fún gbogbo ohun rere tó ti ṣe fún wa. Àfògo fún ọ, àfọpẹ́ fún ọ. Àfògo fún ọ, àfọpẹ́ fún ọ. Ìwọ lógo Ìyìn ògo òun ni ó yẹ orúkọ yín. Olúwa, fífún yín ní òru, ẹ gba ọpẹ́ wa. Ẹ̀mí Mímọ́, ẹ gba ìyìn wa. Bá a ṣe ń bá ìsìn náà lọ, Olúwa, ẹ máa bá wa lọ lópin ohun gbogbo ká lè máa yìn yín. Jésù Kristi ní àjọsìn.
Hallelujah. Àsìkò tó láti gbọ́ àwọn ìfilọ̀ wa. A dúpẹ́ fún Ọlọ́run ọba tó tún mú wa rí Sunday kejì nínú oṣù kẹrin 2022. Ǹjẹ́ a rọ gbogbo àwọn tó bá ń bá wa jọ́sìn fún ìgbà àkọ́kọ́ kí wọ́n dìde láti kí wọn. Àwọn àlejò wa tí wọ́n ti wá bẹ̀ wá wò tàbí àwọn tó ti pẹ́ tí wọ́n ti bá wa jọ́sìn. Hallelujah. Ìforúkọsílẹ̀ ń tẹ̀síwájú fún ti ìrìn àjò wa sí ilẹ̀ mímọ́ ti Jerúsálẹ́mù. Àwa tí a bá nífẹ̀ẹ́ láti lọ, jẹ́ kí a kàn sí àwọn bàbá wa tàbí àwọn mọ́mì wa, mọ́mì Akíntàn. Iye tí yóò ná wa ní $390, $390. Eléyìí jẹ́ fún gbogbo ìrìn àjò àti yàrá àti oúnjẹ tí a ó lò ní gbogbo ìrìn àjò náà. Ìyàrá yìí jẹ́ fún ènìyàn méjì, ṣùgbọ́n àwa tí a bá fẹ́ láti ní ìyàrá fúnra wa, ẹ jẹ́ kí a kàn sí àwọn bàbá wa, wọ́n á sọ fún wa iye tí a ó fi kún. À ń rán wa létí ọjọ́ ìbí ti ọ̀kan nínú àwọn màmá wa, Dickness Àjọkẹ́ Amaram, èyí tí yóò wáyé ní ọjọ́ 1 oṣù karùn-ún. Wọ́n ń ṣe 40 ọdún. Hallelujah. Ẹ jẹ́ ká fi tayọ̀tayọ̀ bá wọn péjọ ní ọjọ́ náà. Àdírẹ́sì ibẹ̀ wọ́n á fi ránṣẹ́ sí gbogbo wa. A tún rán wa létí ti àwọn màmá wa tí wọ́n ṣe ìdúpẹ́ ọdún 60 ọdún. Àwọn màmá wa Dickness Abiola James. Eléyìí yóò wáyé ní ọjọ́ Sunday tó kẹ́yìn nínú oṣù yìí, 24th of April, ní ilé ìjọsìn Apostolic Church tó wà ní Synod ní aago 12:30. Ọ̀kan lára wa ni àwọn màmá wa, so ẹ jẹ́ ká fi tayọ̀tayọ̀ péjọpọ̀ pẹ̀lú wọn. Àwa náà dàgbà lórúkọ Jésù. A tún rán wa létí ti ayẹyẹ ti orin láti yin Ọlọ́run lógo ti àwọn ìránṣẹ́ Ọlọ́run Dr. Busayo Odùtayọ̀ ní ọjọ́ 8 òní. Hallelujah. Eléyìí máa ń wáyé ní ọdọọdún. Wọ́n ti ṣe ti Nàìjíríà, wọ́n tún ní káwọn tún gbé Ọlọ́run ga ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Ẹ jẹ́ kí á pẹ̀lú wọn láti yin Ọlọ́run lógo ní aago 3 ọ̀sán ní ọjọ́ 8 òní ní gbọ̀ngàn yìí ni kí Ọlọ́run kó dẹ̀mí wá sí. Ilé ìwé ti Harvest Point Ministry ó ń tẹ̀síwájú fún àwọn tó fẹ́ gba certificate àti bachelor program. Eléyìí yóò wáyé ní àìpẹ́. Ẹ jẹ́ ká máa fojú sọ́nà. Gbogbo àwa tí a bá sì ní tí a bá ní ìfẹ́ láti darapọ̀ láti kẹ́kọ̀ọ́ sí i, ẹ jẹ́ kí a kàn sí àwọn bàbá wa tàbí àwọn alàgbà wa Ẹ̀dá Adénípẹ̀kun láti forúkọ wa sílẹ̀. Àwọn ìpàdé wa ní ọ̀sẹ̀ẹ̀sẹ̀ kò yàtọ̀ sí bí a ṣe ń ṣe. Àdúrà òwúrọ̀ Monday through Saturday ní aago 6:30 òwúrọ̀ sí aago 7. Ní ọjọ́ Tuesday ní aago 9 sí aago 10. Eléyìí wáyé ní gbọ̀ngàn yìí, ìpàdé àwọn aṣẹ́gun. A tún lè darapọ̀ ní orí ìlà bákan náà. Ní ọjọ́ Wednesday ní aago 9 sí aago 10, èyí jẹ́ ìpàdé fún Hour of Hope, èyí tí a ń ṣe ní èdè Gẹ̀ẹ́sì. Ẹ jẹ́ ká pe àwọn ọmọ wa àti àwọn alábàáṣepọ̀ wa tí wọn ò gbọ́ Yorùbá láti darapọ̀. Ọlọ́run yóò sì gbàdúrà gbogbo wa. Ní ọjọ́ Thursday ní aago 7:30 sí Láago 7 sí 8:30, à ń péjọpọ̀ lórí ẹ̀rọ Zoom láti kẹ́kọ̀ọ́ Bíbélì. Bí a sì ti ń kọ́, òye ọ̀rọ̀ Ọlọ́run yóò máa jinlẹ̀ nínú ayé wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ kí a darapọ̀ kí a kẹ́kọ̀ọ́. Ní báyìí, a ó pe àwọn bàbá wa láti wá síwájú wa nínú ọrẹ.
Hallelujah. Ẹ rí i pé ọjọ́ tí ọrẹ bá débi pé ká mú ọrẹ wá fún African Mandate lè máa ń rí mi. Ọrẹ ọjọ́ òní, àforí ẹ̀ sọ iṣẹ́ ìránṣẹ́ tí Olúwa ń lò wá fún ní àwọn orílẹ̀-èdè aláwọ̀ dúdú. Ẹ jọ̀ọ́, mo fẹ́ ká tún ara wa mú ní ti iṣẹ́ yìí, nítorí ojú iṣẹ́ yìí ó ń fẹ̀ sí i. Àwọn kan ń béèrè, wọ́n sì ń jàjà fún orílẹ̀-èdè tí àdáni ti Yorùbá, wọ́n ń pè ní Yorùbá Nation. Ohun tí àwa lè ṣe gẹ́gẹ́ bí ìjọ ní kí ká máa gbàdúrà k'Olúwa ṣe ètò dáa fórílẹ̀-èdè wa. Ṣùgbọ́n àwa ti ń sọ̀rọ̀ Yorùbá Nation káwọn tó sọ. Ẹ rí i pé èdè Yorùbá la ń fi ń wàásù ní àwọn ìgbèríko. Àwọn ìránṣẹ́ Ọlọ́run tó sì wà ń bẹ̀, Yorùbá ni wọ́n fi ń wàásù fáwọn èèyàn wọn. Bíbélì Yorùbá ni wọ́n ń kà, ṣùgbọ́n wọn láǹfààní ìdánilẹ́kọ̀ọ́ tó jinlẹ̀ ní èdè Yorùbá. Èyí ni African Mandate ń ṣe. Mò ń tún sọ nítorí bóyá arínú wa tí ò tí ì gbọ́. A ti gba ìdánilẹ́kọ̀ọ́ Bible, complete Bible school ní èdè Yorùbá. Ní lílọ tí a lọ sí Áfíríkà yìí, ó ti di iléèwé 10, no, 6 tí a máa dálẹ̀ kí kó tó di June, 6 ní àwọn ìgbèríko ibi tí wọ́n máa fi èdè Yorùbá kọ́ wọn ní Bíbélì. Ẹ̀yin ọmọ Ọlọ́run, àwọn tó wà ń bẹ̀ yẹn, Bíbélì sọ pé ká sọ wọ́n di ọmọlẹ́yìn Jésù Kristi ni. Béèyàn bá jẹ́wọ́ Kristi lọ́rùn àti olùgbàlà, bí ò bá jinlẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run, afẹ́fẹ́ ìdánilẹ́kọ̀ọ́ àjèjì á wá á fẹ́ wọn dànù. Ẹ mọ̀ pé ní àwọn ìgbèríko yẹn, ibẹ̀ ni ìṣẹ̀ṣe ló gbilẹ̀ sí. Báwo ò tiẹ̀ ní nǹkan kan láti ṣe pẹ̀lú ìṣẹ̀ṣe, ẹ má jà á gbàgbé wípé báwọn ìṣẹ̀ṣe ṣe ń gbilẹ̀ ní ìhìnrere náà láti náà máa gbilẹ̀ sí i. Àwa la lè dé Yorùbá, ìgbàgbọ́ ló lè dé Yorùbá. Nítorí pé wọ́n translate Bíbélì Yorùbá sí Bíbélì Gẹ̀ẹ́sì sédè Yorùbá ló jẹ́ kí Yorùbá ní alphabet. Bí babaláwo bá ń lò ó, ń ya lò ní àwa la ní. Nítorí ẹ jọ̀ọ́, Bible school tí a ní kì í ṣe ti Nàìjíríà nìkan ṣo, a ní ní Republic of Benin, 8 la ní ní Republic of Benin. Owó la dẹ̀ ń ná lóṣooṣù láti dá àwọn Bible school yẹn sílẹ̀. Àwọn tó wà ń bẹ̀, mi ò nílò láti sọ fún yín pé wọ́n lágbára àbí wọn ò ní agbára. Ní ti owó, a ní jù wọ́n lọ. Àwa la máa ràn wọ́n lọ́wọ́. Republic of Benin, orílẹ̀-èdè ibi tí ìsìn ìbọ̀rìṣà tó gbilẹ̀ gidi ni. Wọ́n ya ọjọ́ kan sọ́tọ̀ bíi public holiday fún voodoo, fún ìsìn ìbọ̀rìṣà. Wọ́n ya Easter sọ́tọ̀, wọ́n ya Christmas sọ́tọ̀, wọ́n ya New Year sọ́tọ̀, wọ́n wá ya ọjọ́ kan sọ́tọ̀, January 10, fún ìsìn ìbọ̀rìṣà. Ṣé mọ̀ pé a níṣẹ́ ṣe ń bẹ̀? A wà ní Togo, a ti lọ sí Brazil. Ti Brazil, ìtìjà bí Brazil fi dá ni pé èdè Portuguese ni a fi ń kọ́ wọn ní Brazil, a ti wá ń fi èdè Yorùbá kún. Ẹ gbọ́ o, ẹ̀yin ọmọ Ọlọ́run tí ẹ jẹ́ Yorùbá o, wọ́n ti ń bọ̀gún ní Brazil, wọ́n ń bọ Ṣàngó ní Brazil, ìṣẹ̀ṣe ń gbilẹ̀ níbẹ̀. Àwa lá láti wá múra bí ọmọ Ọlọ́run, ká sọ fún wọn pé Yorùbá dáa lóòótọ́, ṣùgbọ́n ẹ lè fi Yorùbá sin Jésù Kristi, ẹ lè fi Yorùbá bọ, ẹ lè fi Yorùbá, ẹ lè fi máa gbórúkọ Jésù Kristi ga. Wọ́n ṣe débi wípé lẹ́ẹ̀kan lọ́dún níjọ́ New Year, ní New Year tiwọn, wọ́n máa tò báyìí láti gbọ́ ohun tí Ifá fẹ́ sọ fún wọn fún ọdún tuntun. Bóyá ẹ tún gbọ́ eléyìí o, babaláwo ti wà ní California ní ìsìn náà, prison California, tí wọ́n dà bíi counselor.
Wọ́n ní táwọn ọkàn àwọn ẹlẹ́wọ̀n bá pòrúurù, tí ò bá ń ṣe mùsùlùmí, tó bá jẹ́ mùsùlùmí, wọ́n á pe imam sí. Tó bá yẹ pé kìrìsìtẹ́nì, wọ́n á pe pásítọ̀ sí. Àwọn onífá náà ti ní babaláwo. Ẹni tó bá gba ìṣẹ̀ṣe, wọ́n á rán babaláwo sí kó lọ dá lẹ́kọ̀ọ́, kó má bàa pété pèrò àti pokùnso. Aníṣẹ́ ṣe, ẹ̀yin ọmọ Ọlọ́run, aníṣẹ́ ṣe, torí Olúwa ràn wá lọ́wọ́. Gbogbo ọrẹ tí a bá gbà lónìí, African Mandate ni iṣẹ́ ó ń fẹ̀ sí, ojú iṣẹ́ yẹn ń fẹ̀ sí, ṣùgbọ́n kò ní sú wa, kò ní rẹ̀ wá. Ọjọ́ tí wọ́n sọ wípé wọ́n fẹ́ fi kẹ̀kẹ́ gbé àpótí ẹ̀rí, ọjọ́ ẹni wúsà kú. Kò sí manage èèyàn, kì í ṣe gimmick o. Èjìká wa la máa fi gbé iṣẹ́ Olúwa, kì í ṣe kẹ̀kẹ́. Èjìká tèmi ti ready, tí náà ti ready. Ẹjẹ́ àjọgbé, ẹjẹ́ àdìde, ká na ọrẹ wa sókè. A fẹ́ gbàdúrà ní orúkọ Jésù. Mayanda Sigaba, ní orúkọ Jésù. Nítorí pé ẹ pèsè fún wa la ṣe rí mú wa o. A dúpẹ́ pé ẹ ṣe wá ní bùkátà. Ọlọ́run gba ìyìn àtọpẹ́ wa. Ọrẹ tí a fẹ́ mú wá rè fún ìtẹ̀síwájú iṣẹ́ yín ní gbogbo àgbáyé, pàápàá ní ilẹ̀ aláwọ̀ dúdú. Lórúkọ Jésù, a gbàdúrà, ọwọ́ àti ọrẹ Olúwa yà sí mímọ́. Mo gbàdúrà, ẹ̀yin ọmọ Ọlọ́run, ọwọ́ tí ẹ fi mú ọrẹ yìí wá fún ìtẹ̀síwájú iṣẹ́ Olúwa, ẹ̀ ní fi gbọ́mọ sí. Ọwọ́ ẹ ó fi ṣe rere. Lórúkọ Jésù, orísun ibi tí ẹ ti mú wá fún iṣẹ́ ìránṣẹ́ yìí, lórúkọ Jésù, orísun náà ò ní gbẹ. Ògo ni forúkọ Olúwa, ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Nígbà tí a bá tún tún ọrẹ wa ṣe dáadáa, à ń rí àwọn òwe ọpẹ́ méjì kan gbà. Ẹnì kìíní sọ pé àwọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè tí ó dá ẹ̀mí àwọn sí, tó tún mú wọn rí ọdún mìíràn ní ilẹ̀ alààyè. Wọ́n dúpẹ́ fún ìpamọ́, ìdásí, ààbò àti oore gbogbo. Wọ́n sì fi ọrẹ tó jọjú, wọ́n fi dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. A tún rí ìwé ọpẹ́ gbà láti ọ̀dọ̀ àwọn ìdílé bàbá wa Odùkọ̀yà. Wọ́n dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa àti gbogbo ìjọ Ọlọ́run fún àdúrótì àti àdúrótì ti ayẹyẹ ọjọ́ ìbí tí wọ́n ṣe ní ọ̀sẹ̀ tó kọjá. Wọ́n sì gbàdúrà pé ìjọ Ọlọ́run yóò máa tẹ̀síwájú. Ní báyìí, a máa mú ọrẹ wa wá.
Ọlọ́run dáadáa lọ́lọ́run. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ó ṣe mí dáadáa, ó hùwà dáadáa sí mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run.
Ọlọ́run dáadáa lọ́lọ́run mi.
Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ó ṣe mí dáadáa, ó hùwà dáadáa sí mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run èmi. Ọlọ́run dáadáa lọ́lọ́run àwa. Ó ṣe wá dáadáa, ó hùwà dáadáa sí wa. Ọlọ́run dáadáa lọ́lọ́run wa.
Ọlọ́run dáadáa lọ́lọ́run àwa.
Ọlọ́run dáadáa lọ́lọ́run àwa.
Ó ṣe wá dáadáa, ó hùwà dáadáa sí wa. Ọlọ́run dáadáa lọ́lọ́run àwa.
Èmi balẹ̀ gbẹ̀rún wá
Ká gbàdúrà. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, a dúpẹ́ lọ́wọ́ yín fún àárọ̀ yìí. Olúwa gba ọpẹ́ wa. Ìwọ nìkan lọ́ba tó rínú tó tún róde. Èyí tá a mú wá jẹ́ kó ṣe ìtẹ́wọ́gbà. Èyí tó kù mọ́jà fi wo àìsàn. Bàbá, èyí tó kù mọ́jà fi ro ẹjọ́. Ní ọjọ́ 8, Olúwa kà wá yẹ láti lè ṣe jù báyìí lọ. Jẹ́ káwọn rẹ̀ kó wúlò fún ìgbélókògo wọ Ọlọ́run ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.
Ẹ ké hallelujah. A fẹ́ fi àsìkò yìí kí àwọn bàbá wa tí wọ́n ń bẹ̀ wá wò láti United States of Nigeria. Ẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ló máa rí lórúkọ Jésù. Àwọn bàbá wa, Pastor Samson Abiodun láti United States of Nigeria. Gẹ́gẹ́ bí ìṣe wa, ẹ jẹ́ ká fi hallelujah mẹ́ta kí wọ́n káàbọ̀ sí àárín wa o. Hallelujah! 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 Ẹ̀yin Jésù lógo. You are very welcome, sir. Ẹ káàbọ̀, sir. Tí ẹ bá ṣe tán, wọ́n á fún yín ní ìwé pélébé kan. Tí ẹ bá ṣe tán, ẹ rí àwọn bàbá wa ní ẹ̀yìn ìsìn. Olúwa wà pẹ̀lú yín. Ní báyìí, a ó máa tẹ̀síwájú nínú iṣẹ́ ìsìn wa láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Scripture reading.
Ẹ ké hallelujah. Ẹ̀kọ́ pàtàkì fún ìsìn tí òní òun la ó rí nínú ìwé orin Dáfídì 119 láti ẹsẹ̀ ìkíní títí dé 11. The book of Psalms chapter 119 from verse 1 to 11. Ìbùkún ni fún àwọn ẹni tí ó pélé ọ̀nà náà, tí ń rìn nínú òfin Olúwa. Ìbùkún ni fún àwọn tí ń pa ẹ̀rí rẹ̀ mọ́, tí sì ń wá kiri tinútinú gbogbo. Wọn kò dẹ́ṣẹ̀ pẹ̀lú, wọ́n rìn ní ọ̀nà rẹ̀. Ẹsẹ̀ ìkẹrin. Ìwọ ti pàṣẹ fún wa láti pa ẹ̀kọ́ rẹ mọ́ gidigidi. Ọ̀nà mi ìbá jẹ́ là sílẹ̀ láti máa pa ìlànà rẹ mọ́. Nígbà náà ni ojú kì yóò tì mí nígbà tí èmi bá ń júbà àṣẹ rẹ gbogbo. Ẹsẹ̀ ìkeje. Èmi ó máa fi àyà dídúró ṣinṣin yìn ọ́ nígbà tí èmi bá kọ́ ìdájọ́ òdodo rẹ. Èmi ó pa ìlànà rẹ mọ́, má ṣe kọ̀ mí sílẹ̀ pátápátá. Nípa èwo li ọ̀dọ́mọkùnrin yóò fi mú ọ̀nà rẹ̀ mọ́? Nípa ìkíyèsí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Tinútinú mi gbogbo lèmi ó fi ṣe àfẹ́rí rẹ. Má ṣe jẹ́ kí èmi kí ó ṣìnà kúrò nínú àṣẹ rẹ. Ẹsẹ̀ 11 tí ó gbẹ̀yìn. Ọ̀rọ̀ rẹ ni mo pamọ́ lé àyà mi kí èmi kí ó má bàa ṣẹ̀ sí ọ. Báyìí ni a dánu dúró fún ẹ̀kọ́ kíkà tèní. Kí Olúwa kí ó bùkún kíkà àti gbígbọ́ rẹ̀. Happy Palm Sunday.
Ẹ ké hallelujah. Ẹ ké hallelujah. Ẹ ké hallelujah. Ẹ̀yin Jésù lógo. Ní báyìí, a dé ibi tá à ń lọ. Torí tí àwa ọmọ Ọlọ́run bá kóra wa jọ pọ̀, oúnjẹ ẹ̀mí ó ṣe pàtàkì. Èyí ni ọ̀rọ̀ Ọlọ́run. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ pé àwọn bàbá wa, bí wọ́n bá sì ti ń bọ̀, ẹ jẹ́ kí gbogbo wa múra ọkàn wa sílẹ̀, kí a mú Bíbélì wa, ìwé wa àti gègé wa láti kọ ohun gbogbo bí ẹ̀mí mímọ́ bí ó ti máa bá wa sọ̀rọ̀ láti ẹnu àwọn bàbá wa, Pásítọ̀ Timothy Awẹ́. Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé Jésù Kristi ga nínú ayé wọn bí wọ́n ṣe ń bọ̀ lórí òkè.
Ẹ ké hallelujah. Ẹ ké hallelujah. Victor. Ẹ ké hallelujah. Ẹ jẹ́ ká yin Jésù lógo. Thank you. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tí ó ràn wá lọ́wọ́ ní òwúrọ̀ yìí, tí ó mú wa rí ọjọ́ Olúwa tuntun nínú oṣù kẹrin ọdún tí ó bọ́ sí àyájọ́ ọjọ́ tí Olúwa gun kẹ́tẹ́kẹ́tẹ́ wọ Jerusalem tí a ń pè ní ọjọ́ ìsinmi ọ̀pẹ tí a tẹ́ àwọn ọ̀pẹ sí láti ṣe lọ́ba. Ìwòye ọdún tó kọjá ni a ti rú àyájọ́ ọjọ́ báyìí. Ṣùgbọ́n Olúwa dá ọ sí, ó dá òun náà sí, ó dá èmi náà sí, ó dá gbogbo wa sí. Ó mú ká rí ọjọ́ ìláyà àtàlàáfíà, ògo ni forúkọ Olúwa. Orin kan ní ènìyàn ìbá tí gbé mi mì o, bí kò ṣe wọ Ọlọ́run tó lágbára, ayé ìbá tí gbé mi mì o, bí kò ṣe wọ ọba tó ń jà fún mi o. Sójà fún ọ? Mi ò gbọ́, àwọn dàpọ̀ àwọn méjì mo gbọ́ ni wọ́n bí. Ènìyàn ìbá tí gbé mi mì o, bí kò ṣe wọ Ọlọ́run tó lágbára, ayé ìbá tí gbé mi mì o, bí kò ṣe wọ ọba tó ń jà fún mi o. Mo lè máa ṣe ẹ ṣe a máa ṣe dúpẹ́ torí nígbà tí mo lọ létí a lọ ṣe ìgbéyàwó ọmọ, ṣe ìgbéyàwó ní ọjọ́ Thursday àbí mi ò gbàgbé, mo kàn náà a lọ sí, mo wá lọ sí Iléṣà láti gbé màmá tó bí mi lọ lé, wọ́n dúró fún ìdúpẹ́. Nígbà tí a dé odò òrò ẹ̀rọ Iléṣà máa bẹ̀ yẹn, chemist kan wà, chemist méjì tí mo tún sábà máa ra nǹkan Iléṣà tí n bá lọ lé ní chemist yẹn àti Akéwúsọlá. So bá a ní kí mọ́tò dúró, kí n mọ̀ kí n ti rán dírẹ́fà pé lọ rà wá, ṣùgbọ́n mo fẹ́ wò kí n mo ṣáà dẹ̀ lọ, mo lọ ra omi, omi ni mo lọ ra o. Mo ní ká sùn mọ́jú, kí lè sùn mọ́jú, ká tó máa padà sékòó, mo ti máa padà wá, ṣùgbọ́n ká gbé màmá wálé náà. Ṣé ni mo dẹ̀ ra omi, ọjọ́ ìdúpẹ́ ń bọ̀ ẹ̀ máa gbọ́, ni mo wá ra omi sí kí n tún padà síbi tí kí lọ wọ mọ́tò tí mo dúró. Ní ọ̀kadà gbé mi. Àárọ̀ ọjọ́ ìgbà tí mo ń lọlé, mo fa orí yẹn, mo ṣe irun mi dáadáa. Ǹjẹ́ Ọlọ́run ní kí mọ́tò máa ọ̀kadà ṣe, mi ò mọ bó ṣe, mi ò kọjá. Mo ṣàdúró kí gbogbo wọn lè ṣe kí mi láàyè kọjá ni. Àfi gbáyì. Ńṣe ni mo fi pàkọ́ náà lẹ̀. Ṣùgbọ́n mo rí ọwọ́ Ọlọ́run torí pé ìpàkọ́ tí mo fi náà lẹ̀ yẹn tó dàgbà tó jẹ́ pé kúṣìn wà ní ilẹ̀ tí mo gbárí mọ́ yẹn. Tó bá jẹ́ títì ni mo gbá orí mọ́ ni, orí yẹn ìfà Ọlọ́run sì wá ṣe débi pé mọ́tò wà níwájú, mọ́tò wà ní ẹgbẹ́. Ẹ ti one way ní ọ̀rọ̀ ní ọ̀nà yẹn ní Iléṣà àti tó ń bọ̀ báyìí, tó ń bọ̀ báyìí ṣe. Apá mi rè, ènìyàn ìbá tí gbé mi mì o, bí kò ṣe wọ Ọlọ́run tó lágbára, ayé ìbá tí gbé mi mì o, bí kò ṣe wọ ọba tó ń jà fún mi o. Ní òru mọ́jú ní àárọ̀ ìní Olúwa ń bá mi sọ pé ó mọ rírì oore tí mo ṣe fún ọ. Àwọn tó tún tẹ̀lé nígbà tí a bá ṣe dùpẹ́ tọmọ bá dé, a ó máa gbọ́ ògo ní forúkọ Olúwa. Ohun tí mo sọ ni wípé Ọlọ́run ló jà fún wa tí a fi rí ọjọ́ Olúwa òní tí í ṣe ọjọ́ Palm Sunday. Ìgbà tí irú ẹgbẹ́ látọdún tó kọjá. Mo gbàdúrà ààbò Olúwa àti ọwọ́ Olúwa lórúkọ Jésù kò ní ká kúrò nínú ayé wa. Àánú Olúwa yóò máa bá wa gbé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún wa ní oore ọ̀fẹ́. Mo sì dúpẹ́ lọ́wọ́ bàbá wa tí Olúwa ń lò fún wa níhìn yìí àti gbogbo ìgbìmọ̀ Harvest Point Ministry àti ti Yorùbá Christian Fellowship tí wọ́n fún mi lóore ọ̀fẹ́ lónìí láti bá wa sọ̀rọ̀ lọ́rọ̀ Ọlọ́run níwọ̀nba àkókò tí a ní. Mo gbàdúrà pé Olúwa yóò tún ọgbọ́n àti agbára wọn ṣe. A sì dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run náà tí ẹ wá lówùúrọ̀ yìí. Bíbélì ní ẹ ṣé tí ẹ wá, ẹ ṣé tí ẹ wá.
Báwa náà wá lówùúrọ̀ yìí, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láti wá gbọ́rọ̀ Ọlọ́run lórúkọ Jésù. Ìbùkún tí ọjọ́ òní yóò jẹ́ pín gbogbo wa. Ẹ bá mi ka orin Dáfídì 62 ẹsẹ̀ 11. Psalm 62, 62:11.
Ọlọ́run ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan.
Yes.
Lẹ́rìí kejì ni mo gbọ́ èyí pé tí Ọlọ́run lé agbára.
Pé Agbára. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa tí ń bẹ lé ọ̀run, Ọlọ́run ayérayé, tìrẹ ní gbogbo agbára ayé àti ọ̀run, lẹ́yìn rẹ kò sí ẹlòmíràn. A yìn ọ́ fún ọjọ́ òní tó bá wa láti àlàáfíà, sì yìn ọ́ fún ọ̀rọ̀ tó fẹ́ bá wa sọ láti jíròrò lẹ́yìn ọjọ́ òní lórúkọ Jésù. Olúwa gba ìyìn àtọpẹ́ wa. Ìwọ ni Ọlọ́run ọ̀rọ̀, ìwọ ni ọ̀rọ̀, lẹ́yìn rẹ kò sí ohun mìíràn, a kò sì dá ohun mìíràn lẹ́yìn ohun tí ó dá. Ní orúkọ Jésù lówùrọ̀ yìí, Olúwa bá wa sọ̀rọ̀. Àfẹ̀yìntì àgbélébùú bẹ́ẹ̀ ni a sì fi ẹ̀jẹ̀ wọ Kristi bóra, ìwọ Kristi wà níwájú wa. Ní orúkọ Jésù, ọ̀rọ̀ tí o fẹ́ kí ó jáde, Olúwa máa sọ fún wa. Nínú àwọn ọ̀rọ̀ náà, jẹ́ kí a rí ìyè àti ìbùkún nínú ọ̀rọ̀ náà, kí a sì lè fi ògo forúkọ rẹ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Lẹ́rìn kan ni Ọlọ́run ti sọ, lẹ́rìn kejì mo gbọ́ pé tí Olúwa ní agbára. Nínú ọ̀rọ̀ Ọlọ́run tí Olúwa fún wa ní oṣù yìí, òun náà ní láti bá wa sọ̀rọ̀ ní ọ̀rọ̀ náà àti ohun gbogbo tí ó rọ̀ mọ́. Ní ọjọ́ Olúwa tó kọjá, ẹni tí Olúwa lò láti ṣíjú ti oṣù yìí, wọ́n ti ṣe ìfáàrà kọjá lórí gbogbo àwọn tí a ó máa gbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run ní oṣù yìí. Apá ibi tó kàn mí ní oṣù yìí ni ọ̀rọ̀ Ọlọ́run tí ó ní agbára. Ọ̀rọ̀ Ọlọ́run àti ẹbí agbára tí ń bẹ, agbára tí ń bẹ nínú ọ̀rọ̀ Ọlọ́run, agbára tí ń bẹ nínú ọ̀rọ̀ Ọlọ́run, agbára tí ń bẹ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ibi tí a kà ní lẹ́rìn kan ní Olúwa ti sọ̀rọ̀, lẹ́rìn kejì ni mo gbọ́ pé tí Olúwa ní agbára. Nínú orin Dáfídì ẹsẹ̀ wúrà tó lọ́wọ́ fi fún wa láti mọ́rọ̀ ẹ̀ jáde, Psalm 119 láti bẹ̀rẹ̀ dé òpin, ó fi hàn wá ohun tí ọ̀rọ̀ Ọlọ́run jẹ́, agbára tí ń bẹ nínú rẹ̀, àwọn ohun tí ó lè ṣe, àwọn ohun tí àwa fúnra wa lè ṣe tí ó lè mú wa padà kúrò ní ọ̀nà ẹ̀ṣẹ̀ àti ní ọ̀nà ti ara wa, tí ó lè fẹsẹ̀ wa múlẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run, èyí tí ó lè mú kí agbára Ọlọ́run nínú ayé wa kí ó máa tẹ̀síwájú, kí a sì lè jẹ́ alábàápín nínú ogún àwọn ènìyàn mímọ́. Ọ̀rọ̀ yìí ni Olúwa rán sí wa lówùrọ̀ yìí nípa bẹ́ẹ̀, ibi tí wọ́n sọ̀rọ̀ lórí pé àwọn agbára tí ó wà nínú ọ̀rọ̀ Ọlọ́run, ipa méje, ó lè yàtọ̀ sí tó ti gbọ́ tẹ́lẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run ọ̀tun ọ̀tun ni lójoojúmọ́. Bí ó bá ti darí wa náà ni a ó ṣe láti yẹ̀ wọ́n wò. Èyí tá a ti mọ̀ tẹ́lẹ̀ yẹn, tá a bá tún gbọ́ èyí tá a ti mọ̀ tẹ́lẹ̀ tá a mọ̀ sí, tàbí bá tún ti mọ̀ náà, a tún fi kún. A lè jẹ́ kí gbogbo aká lè máa wẹ ara wa mọ́ nínú ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn ní ojoojúmọ́ fún ìmúdàgbà àti ìsọdí ọ̀tun àti ìdúró sínú ọ̀rọ̀ Ọlọ́run. Mo gbàdúrà lórúkọ Jésù, ọ̀rọ̀ náà yóò ṣe wá ní rere. Ọlọ́run dá ayé àti ọ̀run nínú ìwé Genesis orí kìíní àti ìkejì. Gbogbo bí Ọlọ́run ti dá ayé yìí, tí a bá ní àkọsílẹ̀ nínú Bíbélì, a lè máa gbọ́ àhesọ. Ẹlòmíì lè sọ pé ńṣe ni ènìyàn dédé wù jáde láti ilẹ̀ bí ìgbà tí a bá ẹlòmíì lè sọ pé ńṣe ni àwọn omi àkọ́bílẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run sọ pé kóhun kójú wọ́n péjọ sí apá kan tí ilẹ̀ sì hù jáde. Ẹlòmíì lè sọ pé lóòótọ́ òjò máa ń tọrun wa, ó lè sọ pé ìṣẹ̀lẹ̀ àdá oríṣiríṣi ní àwọn ìtàn tá a lè máa gbọ́. Ṣùgbọ́n Genesis orí kìíní àti orí kejì yẹn, ó sọ ìtàn bí a ti dá ayé àti agbára tí a fi dá ayé. Ìyẹn ni wípé ipa kìíní ni pé agbára tí ó fi àṣírí àti ètò ìdá ayé hàn, power to reveal. Genesis chapter 1, màmá ẹ bá ka ẹsẹ̀ kìíní dé ìkẹta.
Ní àtètèkọ́ṣe.
Lí àtètèkọ́ṣe.
Ọlọ́run dá ọ̀run òun ayé.
Ọlọ́run dá ọ̀run òun ayé.
Ayé sì wà ní júújú.
Ayé wà ní jújù.
Ó sì ṣófo.
Yes.
Òkùnkùn sì wà lójú ibú. Ẹ̀mí Ọlọ́run sì ń ràbàbà lójú omi. Ọlọ́run sì wí pé kí ìmọ́lẹ̀ kí ó wà, ìmọ́lẹ̀ sì wà.
Ẹ̀kẹ́ hallelujah. Ó ní lé àtètèkọ́ṣe Ọlọ́run dá ọ̀run ayé, ayé sì wà ní jújù.
Ẹlòmíì tí ò bá sí ọ̀rọ̀ Ọlọ́run yìí, ẹlòmíì lè sọ pé ah, gbogbo ìlú tó wà nílẹ̀ ayé yìí, ilé tí wọ́n ti kọ́ ilé síbẹ̀ kí ẹnikẹ́ni tó délé ayé ṣe ni wọ́n ń gbáyìn àwọn ọkọ̀ tá à ń wà yìí, wọ́n ti ń wà oríṣiríṣi àwọn nǹkan. Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run fi àṣírí bí a ti dá ọ̀run wáyé hàn. Ó sì fi hàn wá pé agbára Ọlọ́run, nítorí pé ó ní kí omi kó wọ́jọpọ̀ sí apá kan, àfẹni tí ó ní agbára ló lè sọ èyí. Àwọn onífá lè conjure, wọ́n lè, àwọn oní magician láyé àtijọ́ wọ́n lè ṣe, ṣùgbọ́n àkànná Ọlọ́run pé Mósè, ọ̀pá Mósè àti ti alálùpàídà, Bíbélì pé ọ̀pá Mósè tí ṣe ọ̀pá Ọlọ́run, ó gbé ti àwọn alálùpàídà mì. Ẹ̀kẹ́ hallelujah. Torí náà Ọlọ́run fi òye yé wa láti mọ bí a ti dá ayé àti ọ̀run lẹ́sẹẹsẹ fún àwa ọmọ Ọlọ́run àti pàápàá fún àwa tá a bá fẹ́ mọ̀, láti lè mọ bí agbára tí ń bẹ nínú ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ yìí bí ó ti tó. Nítorí pé láti ìgbà tẹ́mi ti délé ayé, mo kéré lọ́pọ̀lọpọ̀, ṣùgbọ́n èmi ò rí ibi tí pílà kan ti dúró ní apá ọ̀tún tí ó gbé ọ̀run dúró, tàbí a rí mi ní apá àlàáfíà lọ́nà Iléṣà tí ó gbé ọ̀tún ọmọ Iléṣà. Ẹ má tí n bá sọ Jẹ̀bú àni mo yájú sí bàbá ẹ̀kẹ́ hallelujah. Ní ọ̀nà Iléṣà tí ó gbé mi dúró ń bẹ̀, mo rí i pé kò sí rárá. Bí a bá ń lọ ní òfurufú nígbà míì tí turbulence bá wà ní òfurufú, mo máa ń wò wípé ṣé gallop ni à ń bọ́ sí ni àbí orí títì ló ń rìn níbi tá a wà yẹn? Ẹ̀kẹ́ hallelujah. So agbára Ọlọ́run pọ̀. Lẹ́nìkan ní Olúwa ti sọ̀rọ̀, lẹ́nìkejì mo gbọ́ yìí pé tí Olúwa ní agbára. Ipa kejì ni wípé bí a ti fi ètò ìdá ayé yìí fún hàn wá yìí, ó jẹ́ ká mọ irú ẹni tí ènìyàn ń ṣe. Bí Ọlọ́run ti dá àwa ènìyàn ní àwòrán rẹ̀, ó fi wá sínú ọgbà, ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ ni ó ṣí wa nídìí kúrò nínú àyè tí Olúwa fi wá sí. Títí dìsìnyí, àfẹn tó bá gba Jésù Kristi ní Olúwa tó lùgbàlà nìkan ni ó bọ́ nínú ègún tí a gún fún ènìyàn nígbà tá a lè jáde nínú ọgbà Édẹ́nì. Bíbélì wípé nígbà tí Olúwa lé Ádámù jáde àti aya rẹ̀, ó ní ó sì fi áńgẹ́lì onídà oníná sí ẹnubodè náà. Èyí ni pé bó bá tẹ̀ fẹ́ attempt láti wọbẹ̀, kò sáyè mọ́. Ṣùgbọ́n ògo ni fún Jésù Kristi, Ọlọ́run ìyanu, ìkẹta nínú mẹ́ta lọ́kan, tí ó gbà láti wá sínú ayé, láti wá ṣe làjà láàrin àwa àti ènìyàn, láàrin àwa àti Ọlọ́run rádà, tí ó sì dá wa padà sí ipa ọ̀nà tí Olúwa là sílẹ̀ fún wa nígbà tí a dá ayé gẹ́gẹ́ bí ẹ̀dá ènìyàn. Ògo ni forúkọ Olúwa. Ó sì fún wa nípa pé Ọlọ́run wa, bí Ọlọ́run wa jẹ́ olótìtọ́ sí Ọlọ́run. Abẹ́ number one yẹn mo ṣì wà yẹn, omi ò tí bọ́ sí number two. Ọlọ́run wa, the nature of God, Ọlọ́run wa kì í purọ́. Bí Olúwa bá ti sọ̀rọ̀, kò tún sí ọ̀rọ̀ míì mọ́. Bó bá wù ẹ́ o gbọ́, bó bá wù ẹ́ o má gbọ́. Bó bá wù onífá kó yí sọ́tún, bó bá wù ọlọ́pẹ̀lẹ̀ kó yí sósì. Ohun tó Olúwa ti sọ ni. Lẹ́rìn kan ni Olúwa ti sọ̀rọ̀, lẹ́rìn kejì mo gbọ́ yìí pé tí Olúwa ní agbára. Oore ọ̀fẹ́ àti agbára tó àrọ̀ ẹ̀sọ́ kan wa lórúkọ Jésù kó ló àkọ́fi fún wa. Ipa kejì ni pé agbára tí ń bẹ náà Ọlọ́run yìí, ó fún wa ní àǹfààní láti mọ òtítọ́ yàtọ̀ sí ayédèrú, power to refute. Òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, Bíbélì pé ní òtítọ́ ni ọ̀rọ̀ náà ṣètò gbà pé Jésù kú fún àwa ènìyàn. Ògo ní forúkọ Olúwa. Ìwé Tímótì kejì orí 3 ẹsẹ̀ 4. Tímótì kejì orí 3 ẹsẹ̀ 4, sorry, ẹsẹ̀ 16, 16.
Gbogbo ìwé mímọ́ ni ó ní ìmísí Ọlọ́run, tí ó sì ní èrè fún ẹ̀kọ́, fún ìbániwí, fún ìtọ́ni, fún ìkọ́ni tí ó wà nínú òdodo.
Ẹ ké hallelujah. Àwọn tí í ṣe adájọ́ ayé àti àwọn onímọ̀, ìdájọ́ wọn yàtọ̀ sí. The principle of judgment is founded on the scripture, on the word of God. Nítorí Ọlọ́run wa ní onídàájọ́ òdodo. Ó fún wa ní agbára láti mọ òtítọ́ yàtọ̀ sí ayédèrú. Bí ẹnikẹ́ni bá ṣẹ̀, àwọn ọ̀rọ̀ Ọlọ́run tó rọ̀ mọ́ yìí ó pọ̀ pọ̀. Tàbí tí a bá rí ẹni tí ó ní ìbáwí nínú ilé Ọlọ́run, a ó pe àwọn ìgbìmọ̀ èyí tí ìṣàkóso rẹ̀ lè wà láti ọwọ́ àwọn àpọ́stélì ní ṣíṣe ìdájọ́ tàbí ní ṣíṣe ìtanràn tàbí ohun kó lè fẹ́ tó lè ṣàìjẹ́. Inú ọ̀rọ̀ Ọlọ́run ni a ti rí àwọn ibi tí a ó gbégbà, tí a ó sì kà, tí yóò sì yé wa, tí ò ní sí pé lágbájá ṣègbè sẹ́yìn tẹ̀mẹ̀dù àbí tẹ̀mẹ̀dù ṣègbè sẹ́yìn dóòlà, bí àṣà bàbá mi Ìjẹ̀ṣà ni mi rè. Now, ọ̀rọ̀ Ọlọ́run yìí ó jẹ́ ká mọ òtítọ́. Tóóró ní ọ̀nà náà tí ó lọ síbi ìyè, gbòòrò ní ọ̀nà náà tí ó lọ síbi ìparun. Ọ̀nà tó dára lójú ènìyàn, òpin rẹ̀ kí ni? Ibi. Àwọn òtítọ́ tí ọ̀rọ̀ Ọlọ́run fi hàn wá nìyí. Àwọn agbára tí ọ̀rọ̀ yìí ń fi fún wa tó lè jẹ́ ká mọ̀, tàbí àwọn adùn tí a lè jẹ nínú àwọn ọ̀rọ̀ Ọlọ́run tí yóò fi òye yé wa nínú ìrìn àjò wa ní ayé yìí, nítorí pé èrò àti àlejò ni àwa, àti kó àlejò ni àwa jẹ́ ní ayé yìí. Kò sì sí, bàbá máa ń sọ, we are in the world, but we are not of the world. A lè insulate ara wa pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run láti lè máa guide wa ní ìrìn àjò wa sí ìjọba, ní ìṣe wa àti ní òtítọ́, torí pé a ti kàánú Ọlọ́run pé ìdájọ́ ń bọ̀ lẹ́yìn ayé òṣì ohun àárẹ̀ yìí. A ti kà wípé Ọlọ́run pèsè àyè sílẹ̀ fún wa, fún àwọn tí ó bá sìn lọ́kàn àti ní òtítọ́, pé káàbọ̀ ìwọ ọmọ ọ̀dọ̀ rere, bọ́ sínú ayọ̀ Olúwa rẹ. Ṣùgbọ́n àwọn mìíràn ni a sọ wípé a ó darí wọn sí apá kejì, sínú iná tí ń fi súfúrù àti onírúurú jó. Mo gbàdúrà pé lórúkọ Jésù, ipa ọ̀nà wa ò ní gba abẹ yẹn lọ. Ọ̀nà wa yóò gba ọ̀dọ̀ Ọlọ́run. Oore ọ̀fẹ́ àti agbára láti lè rìn ní ọ̀tún ìwà, láti lè máa wẹ ara wa nínú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, nínú ọ̀rọ̀ Ọlọ́run ní gbogbo ìgbà, láti lè mú ìrìn àjò wa yọrí sí ìjọba ọ̀run, lórúkọ Jésù, Olúwa yóò gbé wa wá lọ́tún sí. Ẹ ké hallelujah. Ipa kẹta ni pé agbára láti tún ṣe láti ṣe àtúndá, power to reproduce. A rí èyí nínú ìwé Luke orí 8, ẹsẹ̀ 4 sí 11. Ìjọba mi kà yẹn, ó ṣe pàtàkì.
Nígbà tí ọ̀pọ̀ ìjọ ènìyàn péjọpọ̀ láti ìlú gbogbo sì tọ̀ ọ́ wá, ó fi òwe bá wọn sọ̀rọ̀ pé, afúrúgbìn kan jáde lọ láti fú irúgbìn rẹ̀. Bí ó sì ti ń fúrúgbìn, díẹ̀ bọ́ sí ẹ̀bá ọ̀nà, a sì tẹ̀ ẹ́ mọ́lẹ̀.
Bí ó ti ń fúrúgbìn, ẹ̀bá ọ̀nà,
Àwọn ẹyẹ ojú ọ̀run sì ṣá á jẹ. Òmíràn sì bọ́ sórí àpáta, bí ó sì ti hù jáde, ó gbẹ nítorí tí kò ní ìrìnlẹ̀ omi. Òmíràn sì bọ́ sínú ẹ̀gún, ẹ̀gún sì bá a rú sókè, ó sì fún un pa. Òmíràn sì bọ́ sí ilẹ̀ rere, ó sì rú sókè, ó sì so èso ọ̀rọ̀ọ̀rún. Nígbà tí ó sì wí nǹkan wọ̀nyí tán, ó nahùn wípé, ẹni tí ó bá lé etí láti gbọ́, fi gbọ́ kí ó gbọ́. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì bi léèrè wípé, kí ni a lè mọ òwe yìí sí? Ó sì wí fún wọn pé, ẹ̀yin lè a fi fún láti mọ ọ̀rọ̀ ìjìnlẹ̀ ìjọba Ọlọ́run, ṣùgbọ́n fún àwọn mìíràn li òwe, pé ní rírí kí wọn kí ó lè máa rí, àti ní gbígbọ́ kí wọn kí ó má lè yé wọn. Ǹjẹ́ òwe náà lè yí, irúgbìn ní ọ̀rọ̀ Ọlọ́run.
Ẹ ké hallelujah. Irúgbìn ni ọ̀rọ̀ Ọlọ́run. Irúgbìn ni ọ̀rọ̀ Ọlọ́run. Afúrúgbìn fúrúgbìn, ó fi bá wọn sòwe. Irúgbìn ọ̀rọ̀ Ọlọ́run tí ó ní èrè àti ìbísí. Irúgbìn ọ̀rọ̀ Ọlọ́run pé Ọlọ́run jẹ́ irúgbìn, òun ni ó kó èmi àti ẹ̀yin jọ lónìí. Ẹlòmíì ilé onífá ni wọ́n ti bí, ẹlòmíì ilé ọlọ́pẹ̀lẹ̀, ẹlòmíì ilé ológun. Ṣùgbọ́n ògo ni f'Olúwa, one way or the other, a gba Kristi ní Olúwa àtolùgbàlà. Ọ̀pọ̀lọpọ̀ ni ó gbọ́rọ̀ Ọlọ́run lóòótọ́, ṣùgbọ́n tí wọ́n kà sí, tí wọ́n fi ṣe ẹni tẹ́tí aṣọ rẹ̀ mọ́lẹ̀, afàtẹnẹlẹ́ni ya, tó sọ pé kò sí bó ti jẹ́, tó kàn gbọ́nú gbù. Ṣùgbọ́n nínú àwọn tí ọ̀rọ̀ Ọlọ́run wọ inú ọkàn wọn, Tó dàpọ̀ mọ́ ìgbàgbọ́ tí ó sì mú ìbísí àti èso wá gẹ́gẹ́ bí irúgbìn, òun ni àwa tí a dúró yìí. Yálà nípasẹ̀ òbí, ọ̀pọ̀lọpọ̀ bàbá mi alàgbà nínú ìjà apọ́sítélì, ó sì máa ń sọ fún mi nígbà tí mo ti wà ní kékeré, àgbàbàṣe ìlú máa ń sọ pé má kúrò nínú ọ̀nà Ọlọ́run, dúró nínú ìgbàgbọ́, gbogbo táwọn ẹgbẹ́ bá ń ṣe pátá láyé ló máa ṣe. O ní ìdá lọ sílé onífá, o ní ìdá lọ sínú oníṣègùn, tẹra mọ́ ọ̀nà Ọlọ́run yìí. Ọlọ́run sì fún mi lóore ọ̀fẹ́ láti gbọ́ ohun tí bàbá mi sọ fún mi. Ògo ní forúkọ Olúwa. Ara irúgbìn tí a ń sọ ní irúgbìn ọ̀rọ̀ Ọlọ́run, irúgbìn ni. Ó ti bọ́ sínú ọkàn bàbá mi, bàbá mi gba Ọlọ́run gbọ́, ó tún implant ẹ̀, transfer it to me. Many of us, the same thing goes to us. Ẹlòmíín ṣe la bá ẹ sọ̀rọ̀ Ọlọ́run, bóyá o tẹ̀ láǹfààní láti gbọ́ látọ̀dọ̀ àwọn òbí ẹ, ṣùgbọ́n Ọlọ́run ṣe ilẹ̀ ọkàn rẹ ní ẹlẹ́tù lójú. Òun ni ó ṣe ní àyè jókòó tí ó fi ń so àwọn èso èyí tí a fi ní àǹfààní láti mọ ara wa báyìí gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, tí a sì retí pé lórúkọ Jésù Olùgbàlà, ní bí ìbáṣepọ̀ Olúwa dé nísinsìnyí tàbí fàbọ̀ rẹ̀ sẹ́yìn, pé a ó bá a jọba, a ó sì wà pẹ̀lú rẹ̀ ní orúkọ Jésù. Ibi àyè tó pèsè sílẹ̀ fún wa yẹn, lórúkọ Jésù, a ó wà níbi àyè náà, a ó jókòó lé ọwọ́ ọ̀tún rẹ̀, yóò dúró tì wá gẹ́gẹ́ bí lórí olùṣọ́ àgùntàn, yóò sì kí wa kó àbọ̀ sínú ilé. Ògo ní forúkọ Olúwa. Irúgbìn ni ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run irúgbìn ni. Ṣe ọkàn rẹ ní ẹlẹ́tì lójú, ó sì ní agbára. He has given us the will power either to accept it or to decline. Àwọn tí wọ́n gbọ́rọ̀ Ọlọ́run tí wọ́n fi ṣe àwàdà, àwọn ni akàpé bọ́ sílẹ̀ bá ọ̀nà ẹ̀yẹ ṣàjẹ́, ó bọ́ sórí àpáta, kò lè hù. Ṣùgbọ́n èyí tó bọ́ sí ilẹ̀ lẹ́tù lójú, ìwọ náà ṣe lọ ọkàn rẹ ní ẹlẹ́tù lójú lówùúrọ̀ yìí láti gba ọ̀rọ̀ Ọlọ́run láàyè ní ọkàn rẹ, láti jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run kó máa dàgbà sí i bí o ti ń lọ ní ọjọ́ dé ọjọ́. Aya àti ọmọ àti ọkọ, ó á ń fi ọ̀rọ̀ náà kọ́ wọn bí láti lè máa mú èso jáde ní ọkàn wọn. Ìwọ bóyá mo lè sọ pé mi ò tí ì níyàwó, bí mi ò tí ì lọ́kọ, ṣùgbọ́n láti sìn ín lọ náà ní kékeré ni a ti ń pẹ̀ka ìrókò gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wa àgbà. Bó bá gba tó ṣe lọkọ yẹn ní ẹlẹ́tù lójú, nígbà tó Ọlọ́run bá pèsè ọkọ àti aya àtàwọn ọmọ fún ọ, wàá rí nǹkan kan láti fi kọ́ wọn, láti fi ṣe ìpìlẹ̀ ilé rẹ. Àyàfi tó Olúwa bá ní kọ́ ilé ní bí kò bá ṣe pé Olúwa kọ́ ilé náà, tàbí bí Olúwa ṣọ́ ìlú náà, àwọn tó ń ṣọ́ olùṣọ́ ń ṣe lásán ni. Bí kò ṣe pé Olúwa kọ́ ilé náà, iṣẹ́ alásán ni àwọn tó ń ṣiṣẹ́. Nítorí family, raising a family anywhere in the world, not here alone, is not an easy task. It is not. But you need the word of God. Ṣé ilé ọkàn rẹ ní ẹlẹ́tì lójú, torí irúgbìn ní ọ̀rọ̀ Ọlọ́run. Bí ó bá ti dàgbà ní ọkàn rẹ, wọ́n á lè transfer, wọ́n á lè nìkan máa bá wọn bá mọ àti aya fi sọ̀rọ̀ àti ọkọ. Oore ọ̀fẹ́ àti agbára láti ṣe ọkàn wa lẹ́lẹ́tì lójú, Olúwa kò fi fún wa. Àwọn agbára tí ń bẹ ní ọ̀rọ̀ Ọlọ́run ni wọ̀nyí. Agbára láti ṣe, láti sọni jí tàbí láti rani padà, power to revive. Ẹ jẹ́ ká kọ́ ilé sílẹ̀, Psalm 139, 138 verse 7. Then ipa kẹfà ní power to reward, agbára láti san èrè. Hébérù orí 11 àti ẹsẹ̀ 6. Ipa keje ní the power to get us ready, agbára láti múra wa sílẹ̀ fún ilé ológo. Àwọn ọ̀rọ̀ wọ̀nyí inú ọ̀rọ̀ Ọlọ́run ni ọ̀rọ̀ Ọlọ́run wọ̀nyí ló fún wa ní agbára wọ̀nyí láti lè ṣí ọkàn wa payá, láti lè gba àwọn ọ̀rọ̀, láti lè mọ àwọn agbára yìí tàbí láti lè gba ọ̀rọ̀ láàyè èyí tí yóò ṣí ojú wa sí àwọn tí à ń sọ̀rọ̀ èyí. Ẹ bá wa ka ìwé Luke orí 12 ẹsẹ̀ 37 sí ẹsẹ̀ 40. Díkínà Ajayi, ẹ jọ̀ọ́, ẹ wá sí.
Bí ó sì ti ń wí, Farisí kan bẹ̀ kí ó bá kí ó bẹ̀ kí ó bá òun jẹun, ó sì wólẹ̀, ó sì jókòó láti jẹun. Nígbà tí Farisí náà sì rí, ẹnu yà á nítorí tí kò wẹ̀ kí ó tó jẹun. Torí tí kò wọ́n fọwọ́ sí i. Olúwa sì wí fún un pé,
Luke 12:37 to 40.
Ìbùkún ni fún àwọn ọmọ ọ̀dọ̀ wọn nì nígbà tí olúwa náà bá dé tí yóò bá kí wọn kí ó máa ṣọ́nà. Lóòótọ́ ni mo wí fún yín, yóò di ara rẹ̀ lé àmùrè, yóò sì mú wọn jókòó láti jẹun, yóò sì jáde wá láti ṣe ìránṣẹ́ fún wọn. Bí ó bá sì dé nígbà ìṣọ́ kejì tàbí tí ó sì dé nígbà ìṣọ́ kẹta, tí ó bá bá wọn bẹ́ẹ̀, ìbùkún ni fún àwọn ọmọ ọ̀dọ̀ wọn nì. Ṣùgbọ́n ẹ mọ èyí pé baálé ilé ìbá mọ wákàtí tí olè yóò wá, òun ìbá máa ṣọ́nà, kì bá ti jẹ́ kí a lu ilé òun já. Nítorí náà, kí ẹ̀yin kí ó múra pẹ̀lú, nítorí ọmọ ènìyàn ń bọ̀ ní wákàtí tí ẹ̀yin kò dábàá.
Appendix 147. Gba Jésù dé láti fèrè fún wa, yálà ọ̀sán tàbálẹ̀. Wí yóò bá wọ̀ àtẹ̀tọ̀ sọ̀nà kàtúpà wá sí máa jó. A lè wí pé a ṣetán ara fúnlé wa dídán lókè. Wí yóò bá wọ́n àtẹ̀mí sọ̀nà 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 gbòlúwa yóò. Ẹsẹ̀ tí ó gbẹ̀yìn, ẹsẹ̀ kẹrin. Kúkún láwọn tí Kristi tó sọ̀nà wọ́n ó pín nínú ògo rẹ̀. Ìlàrọ̀ta bí ọ̀gànjọ́ òru yóò wá bá wa bẹ́ sọ́nà. A lè wí pé a ṣetán ara fúnlé wa dídá lókè. Wí yóò bá wọ́ra tèmi sọ̀nà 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 Olúwa yóò dé. Agbára tí ń bẹ náà ọ̀rọ̀ yìí, ó ń múra wa sílẹ̀ fún ilé lókè. Ó jẹ́ ká mọ̀ pé ibì kan wà tí a ti pèsè sílẹ̀ fún wa. Ó jẹ́ ká mọ̀ wípé àwa yóò jẹ́ ènìyàn rẹ̀, òun yóò sì jẹ́ Ọlọ́run wa. Ní àsè ìgbéyàwó alẹ́ ní ọjọ́ òní, yóò jẹ́ olórí olùgbàlejò, àwa yóò sì jẹ́ àlejò rẹ̀, ọmọ rẹ̀ tí ó kì í káàbọ̀. Bàbá mi fẹ́ràn orin yìí dáadáa gan ni. Bí bàbá bá máa kọrin méjì mẹ́ta nínú ọ̀rọ̀ inú ìwé orin wa, ẹ̀gbọ́n orin yìí, ìgbà tí à ń dàgbà kò yé mi, kò yé mi, ṣùgbọ́n ògo ni forúkọ Olúwa. Ọmọ Ọlọ́run lọ́kùnrin àti obìnrin, ọjọ́ ń bọ̀ tí a ó fi ayé yìí sílẹ̀. A ti fi hàn ọmọ ènìyàn ohun tí Ọlọ́run ń béèrè lọ́wọ́ wa. A ti fi ọ̀nà ìgbàlà hàn wá. A sì ti gbọ́ nípa ọ̀nà tí ó lọ sí ìparun. Ó wá kù fún ìwọ àti èmi láti yan ipa tá ó rìn. Ọ̀rọ̀ Ọlọ́run ló ń fi hàn wá. Ọ̀rọ̀ Ọlọ́run yìí ló sì fún wa ní agbára láti lè mọ̀ wípé there is resurrection after death. There is life after death. We are going to be welcomed into that kingdom of God. A ó kí wa kú àbọ̀. Ṣé èmi fẹ́ gba káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere?
Àbí ṣé ìwọ náà fẹ́ gba káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere? Àbí a fẹ́ nípa ìpín wa nínú iná? Àwa ni a fún ní oore ọ̀fẹ́ láti lè yan èyí tí a ó múlò, tí yóò ṣe iyebíye, tí yóò sì jẹ́ kí a ní àtúbọ̀tán ẹ̀yìn lẹ́yìn tí a bá fi ayé òṣì òun àrẹ yìí sílẹ̀. Kristi ó kú, ó jíǹde. Òní àjọ tí a ń ṣe ìsìn Palm Sunday ní ọ̀sẹ̀ tí a bẹ̀rẹ̀ yìí ní Passion Week, ọ̀sẹ̀ ìjìyà Jésù. Ó ha dára kí ènìyàn fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ kí ó jìyà bí a ti kà ní àwọn ọ̀rọ̀ Ọlọ́run tí a sì gbọ́, tí a sì mọ̀, kí ikú rẹ̀ kó wá lọ lásán lórí rẹ̀ àti èmi bí? No. Ìgbà agbára ọ̀rọ̀ yìí ó ń fi hàn wá pé a lè múra ara wa sílẹ̀, a lè wà nínú ayé kí a má sì ṣe ìṣe ayé yìí, èyí tí yóò mú wa dé ọ̀dọ̀ rẹ̀. Oore ọ̀fẹ́ àti agbára láti lè para wa mọ́ kí a sì bá a jọba ní ìkẹyìn ọjọ́ lórúkọ Jésù, kó Olúwa kó gbé wọ̀ wá. Àwọn tí a gbọ́dọ̀ máa ṣe ni pé kí a máa ka ọ̀rọ̀ Ọlọ́run ní gbogbo ìgbín láti ìgbà dé ìgbà, kí a máa ní ìdánilẹ́kọ̀ọ́ Bible studies. A ti bẹ̀rẹ̀ Bible àti ń ṣe lọ. Ibi tí a dé ní àwọn eré ẹ̀kọ́ tá à ń kọ́ yìí ó ṣe pàtàkì. Doctrine of man, doctrine of God, doctrine of Satan ni a ti ń kọ́. Ẹ má jẹ́ kí a rí ọmọ ní àmúlùmálà, kò sáwàwí fún rẹ àti èmi ní ọjọ́ ìkẹyìn. Deacon Joel ó ti ń kọ́ wa nípa ìmísí àti àṣẹ ìdarí àwọn bàbá wa. Màmá wa kí tán wọ́n ń fi yé wa. Ẹ̀dá dẹ́ni pẹ̀lú wọ́n ń fi yé wa. Gbogbo àwọn tó sọ̀rọ̀ Ọlọ́run ní àkókò yìí ni Olúwa fún lọ́nà láti lè máa fi ọ̀rọ̀ Ọlọ́run yé wa. Ṣùgbọ́n ìwọ ha fẹ́ sọ wípé mo jẹ́ ọmọ ọ̀dọ̀ tí ó lérè ní ọjọ́ kẹyìn bí? Àbí wèrè, àbí ìwọ kà á sí pé wèrè ní ọ̀rọ̀ àgbélébù létí àwọn tí ń ṣègbé? Lórúkọ Jésù, rọ̀fẹ́ àti agbára láti lè palẹ̀ ọkàn àtàrà wa mọ́ fún ilé ògo ní orúkọ Jésù, k'Olúwa kó gbé wọ̀ wá, k'Olúwa kó bùkún wa ní ọ̀rọ̀ rẹ̀. A lè wí pé a ṣetán ara fún lè wá dídán lókè wí yóò wá bá wá tèmi sọ̀nà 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 gbòlúwa yóò dé o. Bí bàbá mi ti máa ń kọ́ nìyẹn. Sọ̀nà gbòlúwa yóò dé o.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, yìn ọ́, gbé ọ̀gá ṣe ọlọ́ba, nítorí ìwọ ni Ọlọ́run. A yìn ọ́ fún ọ̀rọ̀ ìyè tí ó ti rán sí wa ní òwúrọ̀ yìí. A dúpẹ́ nítorí pé o ti ṣí wa nílé láti mọ èrè ìdí tí àyájọ́ ọjọ́ òní jẹ́. O ti ṣí wa nílé láti mọ̀ pé o rán wa sílé ayé láti wá ṣe àtìpó, kí a sì máa retí láti pa àjọba pẹ̀lú rẹ. Ní orúkọ Jésù, àwọn ọ̀rọ̀ tó ti rán sí wa ní òwúrọ̀ yìí, ní orúkọ Jésù, òye àti agbára èyí tí a fi rìn nínú àwọn ọ̀rọ̀ náà, Olúwa wa gbé wọ̀ wá. Ní orúkọ Jésù, ọ̀rọ̀ tí a ti gbọ́ ní òwúrọ̀ yìí ní ọjọ́ ìrèlè ọjọ́ ẹlẹ́san, máa kó jẹ́rìí gbègbè wá. Ògo ni fún orúkọ rẹ. Òun bàbá wa ránṣẹ́ rẹ tí o ti lò ní òwúrọ̀ yìí ní orúkọ Jésù, orísun ọ̀rọ̀ náà ọ̀pọ̀lọpọ̀ Olúwa fi rọ́pò síbẹ̀. Ìfàmìíràn tí òwúrọ̀ tí o ti lò ní orúkọ Jésù, ọ̀pọ̀lọpọ̀ Olúwa fi rọ́pò síbẹ̀. Àti àwọn àti àwa lọ́jọ́ ilé lọ́jọ́ ẹlẹ́san, máa ká fún wa ṣàwárí. Ògo ni fún orúkọ rẹ ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Ẹ ké hallelujah. Ní báyìí a ó pe àwọn akọrin láti wá kọrin àkọjáde lẹ́yìn tí àwọn bàbá wa yóò fi wá sí abẹ́ oore ọ̀fẹ́ Ọlọ́run. Hallelujah.
Jésù ní balógun ọkọ̀, ẹ má ṣe jẹ́ àfòyà. Olùtọ́kọ̀ wá ní.
Jẹ́ ká gbàdúrà. Fílístínì béèrè lọ́wọ́ Ísírẹ́lì, ẹ mú akíkanjú ológun kan jáde wá. Gòláyàtì ọmọ Gátì sì dúró, ó ké, ẹ fún mi ní akíkanjú ológun kan kó wá kojú mi. Ọlọ́run ó wá fi ọ̀rọ̀ Ísírẹ́lì, ó fi ṣe kàyéfì níwájú ọ̀tá. Ó mú ọmọ darandaran tí ò jagun rí, ó ní kó lọ kojú jagunjagun. Ọkọ ìyàwó ó súnmọ́ bèbè, ó fẹ́ ṣẹ̀sín. Ọlọ́run fi ọ̀rọ̀ rẹ̀ ṣe kàyéfì, ó ní ẹ lọ pọnmi sí ládùúgbò. Wọ́n béèrè wáìnì, èwo ni tómi? Ọlọ́run fi ọ̀rọ̀ Námánì ṣe kàyéfì, ó ní lọ wẹ̀ nínú odò Jọ́dánì. Àní à ń sọ̀rọ̀ ọ̀tẹ̀ ẹ̀tẹ̀, èwo ni tó dò? Wọ́n fẹ́ bọ́ 5,000 ènìyàn. Wọ́n ní a ò rí nǹkan tó fi fún wọn. Wọ́n ní ìṣù àkàrà àti ẹja wẹ́wẹ́ dé. Olúwa ní ó ti tó, a ó fọ̀rọ̀ yìí ṣe kàyéfì ni. Bíbélì sọ wípé aṣọ kẹ́tẹ́kẹ́tẹ́ kan mọ́lẹ̀ ní àyájọ́ ọjọ́ òní. Wọ́n so mọ́lẹ̀. Àwọn kẹ́tẹ́kẹ́tẹ́ ẹlẹgbẹ́ rẹ̀ wọ́n láǹfààní àti jẹun bó ṣe wù wọ́n, ṣùgbọ́n òun ò ní àǹfààní. Ìpè jáde látọ̀dọ̀ olùgbàlà, ó ní ẹ lọ tú wá, èmi Olúwa ní fi ṣe. Sandaya kapaya. Wọ́n tú kẹ́tẹ́kẹ́tẹ́ yìí sílẹ̀ tògótògó. Ó gba ìtúsílẹ̀ ológo. Wọ́n ṣe red carpet treatment fún kẹ́tẹ́kẹ́tẹ́ àná tó wà lórí ìso. Bíbélì sọ pé ènìyàn sì ń ké Hosanna sí Jésù Kristi olùgbàlà. Kẹ́tẹ́kẹ́tẹ́ náà forí kó ògo Jésù Kristi. Yagabayama Sandaya. Wọ́n ní wọ́n sì tẹ́ aṣọ sílẹ̀ fún kẹ́tẹ́kẹ́tẹ́ tó wà lórí ìso lánàá. Lórúkọ Jésù Kristi, mo dúró lórí àṣẹ Ọlọ́run Olódùmarè. Àyájọ́ ọjọ́ òní tí a tú kẹ́tẹ́kẹ́tẹ́ yìí sílẹ̀. Lórúkọ Jésù, ẹnikẹ́ni tó wà nínú ìdè, ẹgbẹ́ ìtúsílẹ̀ ológo lórúkọ Jésù. Èyí nàṣàyà. Kẹ́tẹ́kẹ́tẹ́ yìí sì gba ìtúsílẹ̀ tó ní ògo nínú. Ó ní ògo. Ìtúsílẹ̀ ológo, wọ́n tú sílẹ̀ tògótògó. Ọmọ òrukàn ní Ẹ́sítérì. Ọmọ òrukàn ní ọ́. Ṣùgbọ́n ajá kan tú sílẹ̀ lọ́wọ́ ìdè. A sì sọ di aya ọba, a tú sílẹ̀ tògótògó. Sinda yakapa. Lórúkọ Jésù Kristi ni mo gbàdúrà, nínú ìdè wo ló wà náà? Òní àyájọ́ Palm Sunday tí a tú kẹ́tẹ́kẹ́tẹ́ yìí sílẹ̀. Ó yá, gba ìtúsílẹ̀. Ìjì àìsàn ní lórúkọ Jésù, gba ìtúsílẹ̀. Ó ní ìwé ìgbélú ni. Ìtúsílẹ̀ tó ní ògo nínú ló máa gbà, ó gba ìtúsílẹ̀. Ó ní akọni. Àdágbé àdásọ̀. Nígbà tí o bá gba ìtúsílẹ̀ yìí, ó ní tògótògó lórúkọ Jésù Kristi. Ó ń wojú Olúwa fún aya ni. Lórúkọ Jésù, gba ìtúsílẹ̀ tó lógo lórúkọ Jésù. Ọmọ yìí wà nínú ìdè, ohun tó ń ṣe kò tẹ́ wa lọ́rùn. Ọjọ́ tí a tú ọmọ Billy Graham sílẹ̀ lọ́sọ̀ọ́ di ajíhìnrere. Ọjọ́ tí a tú wèrè ara Gádàrà sílẹ̀, ọjọ́ náà ló di ajíhìnrere. Ẹ mo gbàdúrà lórúkọ Jésù, ìdè tó di ọmọ yìí mọ́lẹ̀, ó yá, lórúkọ Jésù, tó bó ṣe ń gba ìtúsílẹ̀, á gbà tògótògó lórúkọ Jésù. Ògo ni forúkọ Olúwa. Ọlọ́run, ẹ ṣe tí ẹ gbàdúrà. Ọ̀sẹ̀ yà sọ yín sí ire o. Ẹ bójú rẹ Ọlọ́run pàdé. Gbogbo àrìnrìn àjò ní ọ̀sẹ̀ àrìnyè lẹ́ òrìn. Gbogbo ẹni tí ẹ dájọ́ ohun rere síwájú lórúkọ Jésù, ayọ̀ lẹ́ ó fi ṣe. Mo gbàdúrà ní orúkọ Jésù Kristi. Ọjọ́ dé ọjọ́ ń fọhùn ní Bíbélì sọ, òrí òdu òru dé òru a sì máa fi ìmọ̀ hàn. Ọjọ́ kọ̀ọ̀kan nínú ọ̀sẹ̀ kó fọhùn ayọ̀ sínú ayé yín. Ẹ ò ní fojú sunkún, ẹ ní fara gbà àwẹ̀. Mo gbàdúrà, abiyamọ lórúkọ Jésù Kristi, ẹrù tábíamọ kì í tú wọn nígbè ká imọ́lé. Mo gbàdúrà ní orúkọ Jésù, ẹ ní gbúrò ibi, ẹ ní fìró ibi ránṣẹ́. Ògo ní forúkọ Olúwa, ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Kí oore ọ̀fẹ́ Jésù Kristi lọ ìfẹ́ mọ́tò Ọlọ́run, ìdàpọ̀ tẹ̀mí mọ́ kó bá gbé láti sìn àti títí láéláé. Àmín lórúkọ Jésù. Àmín. Olúwa tóbi ní Síónì, ó sì ga ju gbogbo orílẹ̀-èdè lọ. Olúwa tóbi ní Síónì, ó sì ga ju gbogbo orílẹ̀-èdè lọ. Olúwa tóbi ní Síónì, ó sì ga ju gbogbo orílẹ̀-èdè lọ. Àmín. Hallelujah, hallelujah, hallelujah. Go f'Olódùmarè kábíyèsí o. Ẹ ṣé ẹ̀yin ọmọ Ọlọ́run, ọ̀sẹ̀ yá dáa lórúkọ Jésù.